Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ìgbéraga, ìgbéraga, ìgbéraṣánlẹ̀. Mo ń béèyàn kan sọ̀rọ̀ náà ní topic yẹn wá jẹyọ nínú ọ̀rọ̀ tá à ń sọ. Kò yẹ kí èèyàn máa ṣègbéraga sí anybody, ẹnikẹ́ni, kò yẹ kí èèyàn máa ṣègbéraga sí wọn. Because tí wọ́n bá mọ̀ pé níjọ́ kan èèyàn máa fi ayé yìí sílẹ̀, a dẹ̀ mú nǹkan kan lọ, kò yẹ kí èèyàn máa ṣègbéraga sí ẹ̀yàn kankan. Òní la rí, kò sẹ́ni tó mọ̀la. Èèyàn lè ní pride nínú ara ẹ̀, kó má gbàgbàkúgbà. Ìyẹn yàtọ̀ sí pé kó máa fojú àtẹ́wò yàn, kó máa wòyàn pé kò tó mi, kó máa ṣe ìwà ìkà sí wọn. Especially ẹlòmíì ó máa lọ́mọ ọ̀dọ̀, wọ́n á jọba lé lórí pé àwọn jẹ́ ọ̀gá ẹ̀. Ẹlòmíì á ní driver, ẹlòmíì á lọ́mọṣẹ́ níbi iṣẹ́, wọ́n á sọ̀rọ̀ sí anyhow. Ìgbéraga nìyẹn. Kò yẹ ká ní ìgbéraga sí èèyàn kankan because a mú nǹkan kan wá sáyé yìí. Tá bá dẹ̀ máa lọ, a ní mú nǹkan kan lọ. Ní little time tí mo ti lò láyé yìí, àwọn tó máa ń ní ìgbéraga jù tèmi mọ̀ o, I don't know about any other people, làwọn tí wọn ò fowó bí. Maybe wọ́n kàn ṣàìdédé bọ́ sínú ọlá tó ń rò pé àwọn máa bọ́ sọ́lá yẹn. Because bíbí ire kò ṣe fowó rà. I've seen a lot of people tó yẹ pé wọ́n fowó bí wọn ni. A lot of them, kì í ṣe gbogbo wọn náà o. Wọ́n ń fojú pààyàn rẹ̀. Because ẹlòmíì, àwọn òbí ẹ̀ ti kọ́, ó dẹ̀ gbẹ̀kọ́ because ó da kọ́kọ́ yàn kí yàn tún gbẹ̀kọ́, kí yàn tún wá tún ra àyàn kọ́. Pé má ṣègbéraga sí ọmọlàkejì ẹ. They learn how to say thank you. Because a lot of people, they cannot match nǹkan tó ń ṣe fún wọn. Má fojú àtẹ̀wò anybody. Only God sits that high. Má ṣègbéraga sí èèyàn kankan. That's what my parents instill in us. And I'm so happy most of us, we are still doing it. But mo rántí ìgbà tá kéré, téèyàn bá dé ní ilé wa, o lè mọ ọmọ ọ̀dọ̀ yàtọ̀ sí àwa, o lè mọ driver yàtọ̀ sí, because oúnjẹ kan náà ni gbogbo wa máa jẹ. A máa jọ jókòó, a máa jẹun, a máa jọ ṣeré. Àwọn tó bá jù wá lọ, à respect wọn. Àwọn tó bá jẹ́ ẹgbẹ́ wa, à pè wọ́n lórúkọ. And some of them, we are still like family today. Àwọn house help wa nígbà tá a ṣì kéré. Kò dá ká ní ìgbéraga sí anybody. Unless you are a psychic tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ lọ́la. Tó bá ní power yẹn, treat everybody right. Because ẹni tó fojú àtẹ́wò lónìí, àìmọye story tó yẹ pé ọmọ ọ̀dọ̀ tó ti train, tó ti gbàgbé, ó padà lọ wá wọn rí. Ìwọ memory bí wọ́n tọ́jú ẹ̀ ó wà. Orí kan náà, tailor ni, is well known ní ilé Èkó sí. Ó padà lọ sí ìlú ẹ̀, kì í ṣe Yorùbá. Ó lọ dúpẹ́ lọ́wọ́ tailor ẹ̀. Tailor ẹ̀ sì ń gbé ní shop kékeré tó lòun dẹ̀ ti tóbi gan. Ó padà lọ bóbìnrin yẹn, ó dì mú, ó dẹ̀ fún lówó. Ìwọ kò sí nǹkan tí èèyàn ṣe láyé yìí tí àwọn èèyàn máa ń gbàgbé o. Some people think you forget. No, o lè má sọ̀rọ̀ lọ síbẹ̀. But a lot of nǹkan táwọn èèyàn ṣe fún mi, I remember. The only thing ni pé I can still roll with you. But ìyẹn ò mean pé you are 100%, because I'm not 100% with somebody too. A lot of people. But the only thing ni mi ní knowingly ṣèkà sọmọ làkejì mi. Don't be too proud. Don't be too proud. Maybe torí iṣẹ́ tí mò ń ṣe, I've been to many homes, the astronauts, accountants, CEO of iṣẹ́, nurses, doctors, lawyers. Some of them have Alzheimer's disease now. They wọ́n ti rántí, wọ́n ní dementia. Mo ti lọ sí kan ló ti lọ sí moon rí, astronaut. Ó ti lọ sí moon rí. Ó ti ní dementia, Alzheimer's. And people are doing everything for him now. Kò tiẹ̀ rántí anybody, kò rántí àwọn ọmọ ẹ̀. Àmọ́ nǹkan tó máa gbẹ̀yìn wa.
Don't look down on anybody o. Treat everybody right. Táwọn Yorùbá dẹ̀ treat ẹ right, move away from them. Kò fàjà nínú. That's what I do now. I don't need to explain myself to anybody because nobody, I didn't go to school to learn how to be good to you. So ẹ tó bá ṣì ń dúró pé ẹ bá dẹ̀ sọ fún mi, I'm not going to sọ fún ẹ because kò sẹ́ni tó sọ fún mi láti ṣe dáadáa sí ẹ. Mi lọ sí school, but I know how to treat you right, and if you are not treating me right, I will leave you alone. But be good to everybody. Tó bá dẹ̀ good sí ẹ, leave them alone. Kò sí nǹkan tá a mú wá sáyé yìí o, kò dẹ̀ sí nǹkan tá a máa mú lọ, kò sí. Onílàdẹ̀ rí àmọ́lá. A lot of àwọn age group wá sìn, some of them ti ní dementia, some of them, they can't even leave their house. Bá ṣe ń sọ̀rọ̀ yìí sí ẹlòmíràn, diagnose ẹ̀ pé ìgbà báyìí ló máa kú, bọ́n wọ́n dẹ̀ ń bí ọmọ tuntun sáyé yìí. Ọlọ́run máa mú gbogbo wa, but don't look down on anybody. Don't be too proud. Kó máa wò pé kí ló fẹ́ ṣe fún mi, kó máa yànyàn jẹ, kó máa fẹ́nu bá tìyàn jẹ́. Wọ́n lè má lè ṣe nǹkan kan fún ẹ, but Ọlọ́run tó wà lókè, ó lè ṣe nǹkan fún ẹ. Then ìgbà míì, ó lè skip ẹ kó lọ ṣe nǹkan fún àwọn ọmọ ẹ, ó lè ṣe nǹkan burúkú fún àwọn ọmọ ọmọ yàn. Karma, ẹ̀san ló ń pè é. Ẹ jẹ́ ká ṣe dáadáa o. Kò sí bí o ṣe lè ṣe orí kó má mì o, but don't intentionally hurt anybody. Don't look down on anybody. Ẹni tó lọ́ bá rán ẹ sí pé kò ṣèrànlọ́wọ́ fún, ṣèrànlọ́wọ́ fún, kó dẹ̀ mójú kúrò ńbẹ̀. That's what I do now. Mi ò fẹ́ kéèyàn ní mí lára, mi ní fi tèmi nìyàn lára. I mind my business because tí wọ́n bá rí over the years, you wasted your time on a lot of people tó yẹ pé yẹ kí nǹkan tẹ̀ rí kí nǹkan ní high sí wọn ni. Kò yẹ kó mọ ilé ẹ, kí wọn náà má mọ ilé wọn. But you learn everything tó bá ṣẹlẹ̀ sí wa láyé, you will learn from it, and don't let that make you bitter pé ò ní ṣoore fún yàn o. Ṣoore fún yàn o, bá wà ní rẹ lára láti ṣoore fún yàn, and don't look down on anybody. Tó bá lọ ọmọ ọ̀dọ̀, tọ́jú ọmọ ọ̀dọ̀ yẹn. Àìmọye ọmọ ọ̀dọ̀ tó máa ń sọ story wọn sí, they are doctors, they are lawyers. Wọ́n máa ń rántí, wọ́n á padà lọ bọ́ ọ̀gá wọn, wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Let anybody that pass through you have a good memory of you. Má ṣèkà fọmọlàkejì ẹ. Peace out. Ire o.